Bàrà wọnú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láti sọ̀rọ̀ nípa agbábọ́ọ̀lù àràmàǹdà nì tí ayé mọ̀ sí Cristiano Ronaldo, èyí tó jẹ́ pé àkàìmọye àṣeyọrí ló ní nínú iṣẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Báwo ni C Ronaldo ṣe jẹ́ àràmàǹdà agbábọ́ọ̀lù? Kí ni àwọn ohun tó yàtọ̀ nípa rẹ̀? Kí sì ni ohun tó fà á tó fi jẹ́ wípé kò tí ì ṣe ìgbéyàwó dòní? Fẹ́mi Àjàkáyé lorúkọ tèmi. Èmi àràmàǹdà ọkùnrin ajórúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. Ẹ pé mo ní kó dúró tìfura tìfura nítorí pé ayé ní kọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, ẹ má gbàgbé láti bá mi share fídíò yìí o, kí ẹ like, kí ẹ comment, kí àwa tá ò bá tí ì follow tàbí subscribe ká jọ̀wọ́ ká ṣe bẹ́ẹ̀ báyìí. Ó yá, ẹ máa bá mi ká lọ. Ọ̀pọ̀ nǹkan ni àwọn èèyàn mọ̀ nípa Cristiano Ronaldo. Nǹkan kan tí àwọn èèyàn kàn wò gẹ́gẹ́ bí àkùdé nípa rẹ̀, òun ni ìyá rẹ̀. Ọmọ lójú ìyá ni Cristiano Ronaldo. Bí ó tilẹ̀ jẹ́ pé ó léwájú nínú 100 èèyàn tó gbajúgbajà jù ní gbogbo àgbáyé, bó sì tilẹ̀ jẹ́ wípé ó ní àfẹ́sọ́nà, ṣùgbọ́n ìyá rẹ̀ lójú rẹ̀ o. A máa jẹ́ kó yé gbogbo àwọn èèyàn wípé ẹni tí ò bá ti nífẹ̀ẹ́ ìyá òun kì í ṣe tòun. Kódà ó hùwà àràmàǹdà kan lọ́dún 2015 nígbà tó fòpin sí ìbáṣepọ̀ láàrin òun àti àfẹ́sọ́nà rẹ̀ kan, látàrí wípé ìyún ò lọ síbi ọjọ́ ìbí ìyá rẹ̀ tí ìyá rẹ̀ ṣe. Ó sì sọ fún obìnrin ọ̀hún pé kò sí ní ti ń jẹ mọ́ fífẹ́ láàrin òun àti ẹ̀ mọ́. Kódà di àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, Cristiano Ronaldo kò tíì ṣe ìgbéyàwó. Ṣé ká wá sọ wípé ìyá rẹ̀ ló ń darí ayé rẹ̀ ni o? Ẹ súnmọ́ bí láti mọ àwọn nǹkan kan tó ṣeéṣe kẹ́ ẹ má mọ̀ nípa Cristiano Ronaldo. Orúkọ ìyá rẹ̀ ní Maria Dolores Aveiro. Òdodo ni pé ìyá rẹ̀ kò fẹ́ bí i sáyè nígbà tó wà nínú oyún rẹ̀. Ìyá Cristiano wá gbogbo ọgbọ́n láti ṣẹ́ oyún Cristiano Ronaldo láti dá a padà sọ́run nígbà tó wà nínú oyún rẹ̀. Ìdí ni wípé nínú ẹbí wọn, wọn ò rí ọwọ́ họrí rárá. Ọ̀mùtí paraku ni bàbá tó bí Cristiano Ronaldo nígbà náà. Owó tó bá yẹ kí wọ́n fi jẹun nílé, òun lẹ́rú kó fi lọ mutí tí ó sì ti yó bìnàkù kó tó wọlé. Ọ̀pọ̀ nǹkan olóró tó lè ṣẹ́yún òun ni ìyá Cristiano Ronaldo lò sí oyún rẹ̀ kóyún náà bá lè wálẹ̀, kọ́mọ náà bá fi lè má wáyé. Láti mọ̀ bí wọ́n ṣe kúṣẹ̀ẹ́ tó nínú ìdílé wọn, ilé tí wọ́n ń gbé nígbà tí Cristiano Ronaldo wà ní kékeré, bí òjò bá ń rọ̀, abọ́ ni wọ́n máa ń gbé sí ojú ibi tí òjò ti ń jò nínú yàrá wọn. Ìgbà tí Cristiano Ronaldo ń dàgbà díẹ̀, ó ń ṣiṣẹ́ agbálẹ̀ láti fi rówó jẹun. Ìyá rẹ̀ sì ń ṣiṣẹ́ àwọn tó ń báni dáná. Ó ti bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù láti ìgbà tó ti wà lọ́mọ ọdún 7. Nígbà tó pé ọmọ ọdún 11, ó ní àǹfààní láti kúrò nílé láti lọ gbá bọ́ọ̀lù níbì kan tó jìnnà díẹ̀, èyí tó sì jẹ́ wípé kò dùn mọ́ nínú tó, nítorí pé ọmọ lójú ìyá kò fẹ́ fi ìyá rẹ̀ sílẹ̀. Ara ìdí tí Cristiano Ronaldo kì í fẹ́ fífi ìyá rẹ̀ ṣeré òun ni pé bí wọ́n bá ń ka àwọn òbí tó jìyà lórí ọmọ láyé lónìí, ọ̀kan pàtàkì ni ìyá C Ronaldo. Nígbà kan, wọn ò rí owó ra bàtà fún C Ronaldo. Gbogbo àwọn ọmọ tí wọ́n jọ ń gbá bọ́ọ̀lù pátápátá ni wọ́n ti ra bàtà tuntun tí wọ́n fi máa gbá bọ́ọ̀lù, ṣùgbọ́n C Ronaldo kò rí owó láti fi ra bàtà tiẹ̀. Ìyá rẹ̀ wá lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ yìí ni ìyá ṣe tó fi rí owó tùjọ, tó sì fi owó náà ra bàtà àkọ́kọ́ tí C Ronaldo fi gbá bọ́ọ̀lù fún un. C Ronaldo jẹ́ agbábọ́ọ̀lù tó ṣiṣẹ́ kárakára fún ipò tó wà nínú eré bọ́ọ̀lù lágbàáyé lónìí. Ó jẹ́ ẹni tó máa ń fọkàn sìn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àdáṣe, èyí tí ò rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ agbábọ́ọ̀lù láti ṣe. Ìgbàgbọ́ C Ronaldo ní wípé ẹni tó bá lè farajìn nìkan ló lè ṣe àṣeyọrí nílé ayé. Òdodo ni pé ọ̀pọ̀ èèyàn lòbí jìyà lórí rẹ̀ bíi ti C Ronaldo, ṣùgbọ́n ìbéèrè ni pé ṣé gbogbo ọmọ ló fẹ́ sanjọ́? Inú ìyá rẹ̀ á máa dùn nígbà tí ọmọ rẹ̀ bá ṣe àṣeyọrí, a sì máa ṣàìsàn kódà délé ìwòsàn nígbàkúgbà tí C Ronaldo bá jákulẹ̀. Èyí ló sì fà á tó fi jẹ́ wípé Cristiano Ronaldo ti ṣe òfin wípé àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó bá ti lágbára jù tóun bá kópa ńbẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ìyá òun wò ó mọ́. Ọ̀pọ̀ oore ni ìyá rẹ̀ ṣe fún un, ṣùgbọ́n tí pé ìyá rẹ̀ sọmọ ọ̀dọ̀ láti fi ra bàtà àkọ́kọ́ tó fi ń gbá bọ́ọ̀lù fún un, èyí ló wà lọ́kàn rẹ̀ títí dòní, tó sì pinnu pé títí ayé lòun ó máa san oore náà fún ìyá òun. Ó ti kọ́lé, kódà ó ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ aládàáṣe fúnni, èyí tí a mọ̀ sí customized car fún ìyá rẹ̀. Cristiano Ronaldo ti di olóríire ọmọ látàrí ìgbìyànjú ìyá rẹ̀. Àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àtèmi náà ni pé kí gbogbo ọwọ́ tó ṣẹ́gun sí kó jẹbẹ̀, kí gbogbo abiyamọ tó ṣe làálàá lórí ọmọ nílé ayé kí wọ́n jèrè ọmọ. Di òní tí mò ń sọ̀rọ̀ yìí, sí Ronaldo àti ìyá rẹ̀ jọ ń gbé ni o, nítorí pé ó ti pinnu pé nítorí pé ìyá òun ni ọ̀pákùtẹ̀lẹ̀ ayé òun, òun ò lè gba nǹkan kan láàyè láti da àárín àwọn rú. Bákan náà, nǹkan kan kò sì lè ya àwọn títí tí ẹlẹ́mìí yóò fi gbà á. Ẹ ṣeun tí ẹ̀ ń wò mí, ojú tí ẹ fi ń wò mí kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé láti bá mi share fídíò yìí, kí ẹ comment, kí ẹ like, kí ẹ subscribe sórí YouTube channel mi.
Bí ẹ bá fẹ́ wò mí lórí YouTube, ẹ̀yin ẹ kàn tẹ Fẹ́mi Àjàkáyé kí ẹ sì subscribe. Ẹ follow mi lórí Instagram àti lórí Twitter. Bákan náà, ẹ lè tẹ̀lé mi lórí TikTok.
Títí dìgbà mìíràn tá ò tún máa pàdé, ire o.